All station settlement, no case to answer.
Sam Larry. Ọlọ́run, wọ́n ti gbé sí.
Sam Larry yẹn náà dá lóhùn, Ọlọ́run, wọ́n ti gbé e sin. Sam Larry, Ọlọ́run, ìyẹn náà ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀, ìyẹn wá dá lóhùn, wọ́n ti gbé e sin. Ta náà gbé sin? Ta náà gbé sin gangan, ta ni? Ẹ̀yin ọlọ́pàá, ẹ jọ̀ọ́ o, ẹ ṣiṣẹ́ yín dáadáa. Ẹni tó ju fídíò yìí, ẹ bá wa wá o. Ẹni tó ju fídíò yìí síta, fídíò ẹ̀ ń láti jù báyìí lọ. Fídíò ibo náà ti rí mú? Gbogbo àwọn kinní yìí lọ́lọ́pàá lè ṣiṣẹ́ lé lórí o. Source fídíò yìí gangan, wọ́n lè get ẹ̀, wọ́n lè trace ẹ̀, nítorí wípé ohùn lásán ni. Ta náà gbé sin? Ta ló ń bá Sam Larry sọ̀rọ̀ pé wọ́n ti gbé èèyàn sin? Sam Larry náà, kí ló ń sọ lábẹ́lẹ̀ gangan tá a gbọ́? Gbogbo àwọn kinní lọ́lọ́pàá láti ṣe tán bá fẹ́ ṣiṣẹ́ wọn dáadáa o. Wọ́n á mọ handle ta ni ó ju kinní síta, ta ló ju fídíò yìí gan sórí afẹ́fẹ́. Wọ́n á mọ source ẹ̀, metadata ẹ̀, wọ́n á mọ ta ni gangan ló ṣe fídíò yìí, ṣó gùn jù báyìí lọ? Ta ló ṣe voice yìí, ṣó gùn jù báyìí lọ? Àbí lórí a gbọ́ Sam Larry ń bẹ̀, a gbọ́ pé wọ́n ti gbé sin, tínú wọn dẹ̀ ń dùn, wọ́n ń yọ̀ sí nǹkan ìbàjẹ́, wọ́n ń yọ̀ wípé wọ́n gbéyàn kan sin. A dẹ̀ mọ̀, a mọ̀, ó dá wa lójú gbangba gbangba wípé nù kó jẹ́ Mohbad tàbí kó jẹ́ ìkan nínú àwọn tó ti kó sí ọwọ́ Sam Larry, tó ti kó sọ́wọ́ ẹ̀ rí. Ṣùgbọ́n Mohbad ni, Mohbad ni, torí wọ́n ti lé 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 kó tó wá di wípé wọ́n lé pa. Ṣùgbọ́n Ọlọ́run ó tú yín láṣìírí, Ọlọ́run á tú yín láṣìírí. Gbogbo ẹni tẹ́ ń bá ṣiṣẹ́ burúkú, gbogbo ẹni tẹ́ ń pààyàn fún, gbogbo ẹni tó ń rán yín níṣẹ́ ibi, gbogbo iṣẹ́ ìwà ìbàjẹ́ tẹ́ máa ń ṣe kiri nípa kẹ́ máa gbẹ̀mí èèyàn láì ṣe ẹran, gbogbo ẹ̀ lọ́lọ́run máa jẹ́jọ́ o. Torí orí ẹni tẹ́ pa ilé ó ti há yín lọ́rùn, egungun ẹ̀ ó ti há yín lọ́rùn, ó há yín nífun. Ẹ sì máa bí ẹ máa ẹ ẹ̀yin náà sì rèé, ẹ̀yin náà ò bá eléyìí lọ o, ẹ máa bá eléyìí lọ àti irú àwọn èèyàn bẹ́ẹ̀ nígboro, torí irú wọn pọ̀ dáadáa. Nàìjíríà náà, ẹ jẹ́ ká tún àwùjọ wa ṣe. Ẹ má jẹ́ ká máa gbàrú àwọn èèyàn yìí láàyè mọ́. Àwa náà la mọ́ kí wọ́n mẹ́sàn-án mẹ́wàá. Àwọn náà làwa náà la máa ń ṣe ráńkà dédé fún wọn. Àwa náà la máa ń sọ pé máa jó lọ, à ń wẹ̀ yẹn. Ẹ má jẹ́ ká ṣe èèyàn kọ́ ló yẹ ká máa yìn, ká máa gbóríyìn fún, nítorí pé wọ́n lówó àti ẹ̀fẹ́ mọ ibi tó ti rówó yẹn, àfẹ́ mọ̀ di owó ẹ̀. Èmi dẹ̀ máa ń sọ, mo ní tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn, orí ẹ̀rọ ayélujára yìí gangan, iṣẹ́ pọ̀ ńbẹ̀ tọ́lọ́pàá lè ṣe láti fi fọ ìlú mọ́, láti fi fọ àwùjọ mọ́, láti fi fọ society mọ́. Torí bọ́ bá ti lọ jalè, tàbí bóyá wọ́n pààyàn ni, tàbí bóyá wọ́n gbóògùn olóró, gbogbo iṣẹ́ ibi tán bá ti ṣe, àtàwọn yahoo yahoo, 419, àwọn agbọ́mọṣowó tó ń pera wọn ní Yahoo plus, tó jẹ́ wípé tán bá ti ṣe tán, orí social media yìí náà máa ń wá tán tí wàá máa ń ná owó wọn. Orí social media náà máa ń wá tán tí wàá máa ń fira wọn hàn, tán tí wàá máa ń show off. Ibẹ̀ náà sì ni ọlọ́pàá ti lè ṣiṣẹ́ wọn. Wọ́n ń lò dáadáa. Àwọn ọlọ́pàá ti bíi àwọn ọlọ́pàá tòkè òkun ń lò dáadáa. Wọ́n ń lo social media láti fi ṣe iṣẹ́, láti fi ṣe iṣẹ́ ìwádìí. Wọ́n á mọ bó ṣe jẹ́, irú owó wo ló ń gbà, irú iṣẹ́ wo ló ń ṣe, èló ló ń gbà, tó wá wá sórí ẹ̀rọ ayélujára, ń lo mọ́tò bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀ tí tó sì lè ṣàlàyé ibi tówó yẹn ti wá. Gbogbo àwọn nǹkan báyìí, social media fúnra ara wọn náà ń fọwọ́ bí ìgbà tí wọ́n á fọwọ́ ara wọn túra wọn láṣìírí lórí social media ni, torí wọ́n fẹ́ show fún wa, wọ́n fẹ́ fi hàn páwọn lówó lọ́wọ́. Ibo náà ti rí? Ẹ jẹ́ ká mọ̀ béèrè àwọn ìbéèrè. Ẹ má jẹ́ sọ olè di legend. Ẹ má àwọn ará bíi n tó ṣẹlẹ̀ náà ní tó fà á ni o. Àwa náà ni bẹ́ẹ̀ bá sì wo sàkún ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ túṣu dé ìsàlẹ̀ kòkò, àwa yìí náà la fi wọ́n joyè. Àwa nídìí ìbàjẹ́ yìí, àwa náà la approve gbogbo iṣẹ́ ibi tán ń ṣe stylishly láìmọ̀ àìmọ̀kànmọ̀kàn wa. Ẹ má jẹ́ ká fi ba nǹkan jẹ́. Òun rèé o, ó ti ju gbogbo wa lọ́wọ́ báyìí o. Ó dá Sam Larry, wọ́n ti gbé sin. Ẹ̀yin ọlọ́pàá, ẹ bá wa wádìí ẹ̀ dáadáa. Wọ́n gbé sin lóòótọ́ o, ṣùgbọ́n ẹ bá wa wádìí ẹ̀ dáadáa. Sam Larry ńlá ti jẹ́jọ́, Naira Marley èkejì ẹ̀ náà, wọ́n á jọ jẹ́jọ́ yẹn ni. Mo ní kí n tún mélèé wá kí wọ́n á fi hàn ẹ̀yin tèmi, ká tún fi pamọ́ sórí ẹ̀rọ ayélujára. Ẹ̀rọ ayélujára ló láṣìírí jù, ibẹ̀ ni àṣírí kún sí jù. Ẹ jẹ́ á tún fi eléyìí pamọ́ de ọmọ ọmọ Sam Larry yẹn tó bá bímọ sáyé tàbí àwọn ìran ẹ̀ tí ń bọ̀. Wá sì jẹ́ pé orí tiẹ̀ náà ni Ọlọ́run ó ti pààrọ̀ ẹ̀ rẹ́, á fojú ara wa rí. Justice for Mohbad. Ẹ bá ń pín fídíò yìí, ẹ bá ń pín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Mohbad àtẹ̀yin olólùfẹ́ Mr Bobby, ẹ bá ń pín fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá ń pín. Ìdájọ́ òdodo òun láti wáyé lórí ọ̀rọ̀ ikú Mohbad. Justice for Mohbad.